I have a lot of things to talk about today. We are going to be talking about Wunmi. Unfortunately, we lost Mohbad about 5 months, 6 months ago. But up till now, Wunmi, the evil witch, the black widow, she refused to tell us what killed Mohbad. Am I communicating? Instead of her telling us what killed Mohbad, she's always going on social media to send his fake, jobless supporters attacking people for no reason. She goes about, instead of her wasting her time going to bloggers, she's always going to bloggers to put out a different narrative, to put out pictures, to put out a lot of nonsense that is not even adding up. The question is, what killed Mohbad? Am I communicating? Without much ado, I'm going to be starting with the voice notes we saw today. Not the voice notes. We are going to be starting with some voice notes here. Then I'll play the voice notes. I'll talk about it. I know people will be saying, "Ah, BJ man sọ òyìnbó púpọ̀ lọ́sàn-án yìí." Yes, I have to speak in English because tó bá ṣe ń gbé àwọn chat olórí burúkú wọn ní social media tó kù yẹn. Am I communicating? I want to speak in English so that every other English speaking countries, they can understand what you are saying. Am I communicating? Yeah. So I'll be mixing it. Is that okay? Are you okay with my English, or you want me to speak Yoruba? Are you okay with my English? Yeah. I just want to show you that I can be calm, I can be nasty, I can be stubborn, and I can be very funny. Okay? Yeah. I'm going to be showing you a lot of things today. Yeah? Yeah. First of all, when Mohbad died, yeah? When Mohbad died, I can't remember the date, the exact date he died. I can't remember. Yeah? Because he's not my friend. He was not my friend. I don't know him. I don't listen to him. But when Mohbad died, if you know the date he died, just add it to what we are talking about. Yeah? So when Mohbad died, yeah? I'll be starting from when Mohbad died. When Wunmi, the Black Widow, when she put up an update. I have all that updates. I'm going to be reading it for you. Okay, 15th of September. God bless you, sis. So Mohbad died on the 15th of September. Yeah? Am I communicating? When Mohbad died, I'm going to be reading how it started. Then I'll play some videos for you. Then I told you my satellite is everywhere. I sent some of my representatives to I sent them out to go and officially, we want to know who Wunmi really is. Yeah? I wanted to know the kind of family she came out from. Are they killers family? Ṣé bó ṣe ń ṣe nínú ìdílé yẹn nìyẹn? And I came up with a lot of investigation, which I'm going to be putting out to you tonight. But before we get there, before I carry you there, kí n tó gbé yín débẹ̀, when Mohbad died on the 15th of September, 12th, I don't know, ẹ gbàgbé time yẹn, ẹ má worry. The first thing we were told, yeah, Wunmi told us, somebody put an update. I'm not going to say Wunmi because I don't know who Wunmi was then. Mama Kafuyin Shetiri, Onígèlè sọnù, Apọkọjáyé, Queen Wunmi, ó tẹ̀lé jẹ́ Queen. Olórí kan la mọ̀ lórí oyè yẹn. Beautiful olórí, ṣẹ́rí. So when Mohbad died, this was Wunmi's page on Instagram on that day, on that beautiful day Wunmi died. Now, Mohbad died. I want us, when I'm talking, I like to put myself in people's shoes. Am I communicating?
Ẹ má bínú ẹ̀yin tèmi. Ṣé ń gbọ́ mi? Yeah. Okay, let's assume my fake husband died. I don't have one. And I'm not in pain that I don't have one. Okay? So don't pity me. Yeah? Now, when Mohbad died, let's assume I have a fake husband, a fake boyfriend that died. And will you even have the intention to get a phone to start updating? Wunmi had about 9 updates on that beautiful day when Mohbad died. Wunmi put update major. How did Wunmi see the phone? Now I want to tell you, Wunmi will be okay to type to put an update there. Do you know why? Because she was in the car when Mohbad died. She was with Mohbad 24 hours, 72 hours, 48 hours when Mohbad died. So she knew what she had done. So she was prepared for what to put out there. Am I communicating? Now, ẹ bá mi dìyẹn mú, hold that to your left hand so that you not eat with it. Now, Mohbad died. Wunmi put the first update. I became a wife on this day. This nigga is so intentional about me. Says who? Mohbad was not never intentional about you. You forced him into the relationship. You forced him to settle down with you. You forced him to have an introduction with you. The plan was an introduction. Mohbad's mother and your mother, the plan together to turn the introduction to an engagement. Wunmi, I beg your pardon. Wake up from your slumber. Mohbad is never intentional with you. All you did with Mohbad was under duress, was under the influence of magic powers, which is juju. Yeah? He's so intentional about me. No one is perfect, but he always made sure I don't lack. Wunmi, spare me your freaking fuckery. You are, when they are looking for the most lying woman on earth, the award should be given to you, Wunmi. Am I communicating? He never made you lack. You are the one holding the key, the card, the account to all what Mohbad had. So you made yourself rich. Mohbad, not Mohbad. Okay? You lie a lot. This is one thing I don't like about you. You are a liar. You can lie. When you lie, a dead person will wake up. I'm sure when they take you to Mohbad's mortuary, Mohbad's, where Mohbad is in the Vogue Mohbad, the morgue Mohbad is, I'm very sure if you lie one lie, Mohbad will get up. She's so comfortable in lying. Olórí burúkú ọmọ kékeré. But he always made sure I don't lack in every areas of my life. Most artists don't do wedding. Can you see? Can you see this girl is, she's a fake, fake as in the fake from the pit of hell. Do you see? The wedding is not a problem. A problem is just she wants comparison. Can you see what she said there? I will put all these things up so that mo fẹ́ máa gbé yín padà ni. Mi fẹ́ ká gbàgbé nǹkan kan. Ṣé gbọ́? Why the comparison? They don't want to settle down because they know many of you ladies, you just want to kill them. You want to come close to them, have baby for them, and kill them. Many of you ladies out there, dating celebrities. You have your mission. You don't love them. You love what they've got. If they were poor today, if Mohbad was still doing his carpentry job, this nuisance, this non-entity will not say that Mohbad is passionate about her. Passionate about what? He's passionate because what he dobo obo ti gbiná, obo ti di kanji dam. Passionate about your àmúkú ọsàn. Ẹ jẹ́ ká máa sọ lọ. Most artists don't do wedding. Says who? Are you comparing yourself with artists? They don't want to do wedding because they are too young. Are you not getting something? Dub skull. Many of them don't do wedding because they are too young for wedding. But just because Wunmi, she has her own intention. She was planned into the boy's life. That was why you forced him to do it. It was not Mohbad's intention to do that wedding with you. You were looking for a child. You were looking for a child. Mohbad was never crying for a child because Mohbad is still young. Mohbad came from a very poor family. Trench.
He was planning to raise his sisters, his brothers, his family up. Mohbad's intention was not to marry. Point one of all these youngsters, young celebrity, that the next thing they want to do after attaining greater height is for them to marry. Nobody wants to marry. They just want to use you as a beson. They want to use you as one of their flings. Now, you saw Mohbad. Mohbad was vulnerable. The mother is another nuisance that had gone with another prick, another bola to an herbalist. You saw that Baba Mohbad was not there. And Baba Mohbad used to be there, but your mother, he manipulated Mohbad's destiny. She manipulated Mohbad and told Mohbad to be careful of his father, that his father is behind all his predicaments. Am I communicating, my people? Now, Wunmi is now saying none of the celebrities did a wedding. Wunmi, it was not from Mohbad's mind to do a wedding with you. When Mohbad got to Marlian's house, they told him there is this Nkan Alejo, what they used to give to visitors to lick. Mohbad lick it. After Mohbad lick you, because all the people in Marlian's house, they've gone through that bridge, that Okitipupa bridge. They now gave it to Mohbad to taste. Mohbad tasted the fruit of Eden, and you hooked him there. Now, ẹ jẹ́ kí n máa sọ lọ. So don't ever say that many celebrities don't do wedding. They will still do wedding later in their life. But they are not just doing the wedding now because they know you chicken legs, toothpick legs, oloshos. Only most artists don't do wedding, but he proved how much he got me, how much he got me by doing ours. Now me no waiting there to me. No matter who I meet, it can never be the same. Can you imagine? Now look at this dumb skull. All she knows and enjoys to do is to shag. Shag friends together, shag father and son together, shag mother, you know. She's the most shaggiest lady in Lekki. Did you hear what she said? She said most celebrities don't do weddings. But Mohbad proved to her, because of the wedding, is wedding a yardstick to show you a guy loves you? Wedding is not the yardstick. Some men might not even do wedding with you, but they love you. They can die because of you. But because she wanted to prove something, and she has a plan for forcing Mohbad to go into that wedding, she first of all went to look for a child. Mohbad was not quickly to give her one. She went to the king palace to get it. Am I communicating? Now she now brought that child and thought she was going to use it to hook Mohbad. And she did. Am I communicating? Now, at the end of our update, that was the first topic. She said, no matter who I meet today, a loving woman, somebody that is in love, you are thinking of another person. Many of our mothers, many of all these ladies today, when they lost their husband, many people don't even think of marrying again. Look at this Ashana. Look at this Apokojaye, thinking about nobody can be like Mohbad. In not even 2 hours that Mohbad died. She said, even no matter who I meet, go to the palace. Go to the palace in Lekki. That is your baby father. Stop claiming where you did not work in. Oh, she said, you didn't work there. You didn't labor with Mohbad. You didn't suffer with Mohbad. Go and claim the king's property for your child. Until maybe when we are dead, that is when you will claim that property for Liam. Liam's father, Liam's biological father is that man. That man that his cheek is like they put egg roll in his cheek. That is Liam's father. And stop saying it's Mohbad. Ẹ̀kẹ́ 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 kábíyèsí ìyẹn dàbí ẹ̀kẹ́ tó fi egg roll pamọ́ sí. Mo ń bọ̀. That was her first update when her husband died. Let's go on. This is the second one. Mama kà fún yín.
The second one is the nigger struggled till death. So when you know he struggled till death, why are you keeping mute? Why are you refusing to tell us what killed Mohbad? The nigger, and you are calling your husband a nigger. Go and call your king a nigger. Your king is a nigger. Your king that does not know when to stop. Your king that does not know when to put his bola under his thigh. He wants to sleep with everything in his skirt. That is the nigger and not Mohbad. Olófo ọmọ. Ẹ jẹ́ kí n máa sọ lọ. The nigger struggled to death. Too many pains, threatening. He has always lived with fears. Continuous fight everywhere he goes to. Ṣé ti rí? Ṣàmì pé sọ pé fight ní báyìí? Because she's trying to establish to us. You know that was when she said it was Prime Boy that killed Mohbad. Ṣé ti rántí? Ẹ jẹ́ ká máa sọ lọ. Fight everywhere he goes to. Okay, ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ̀yin alálùbáríkà obìnrin mò ń bá sọ̀rọ̀ sí yìí o. Ẹ̀yin alálùbáríkà obìnrin. Ọkọ yín live in fear and you claim you love that man. Ẹ̀yin tẹ́ lọ́kọ ni mò ń bá wí o. Mi ìbá olórí burúkú, mi ìbò olórí burúkú tó ń wá àjàgbá ejò, tó ń wa típà tó sọ pé òun wa mọ́tò, olè, alápá tọ́kí, ẹlẹ́dẹ̀ Ọlábànjí, olè. Ṣèbẹ́rí tán lọ kínlé lánàá. Owó tí ọ̀fun ti tán ni. Olórí burúkú mi tí ẹ̀rẹ́ ń patí àǹtí Ellen, olòṣì. First one tó ṣe yẹn, ó bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ fún àǹkárá, ó bẹ̀bẹ̀ fún gbogbo ẹni, ó máa ń tọrọ jẹ ni. Ṣé àwọn ẹlẹ́ni kó wá gbèjà, kó wá sọ pé no justice for Mohbad? Ẹni tó jẹ́ pé lórí Facebook yìí, homeless ni. Wọ́n kọ́kọ́ fún ní uncompleted building kan. Òun àtọkọ àtàwọn ọmọ ló gbé bẹ̀ for months. Wọ́n tún gbé kó bẹ̀, wọ́n gbalé fún ni. Pàrágà ṣọ̀bù ẹ̀ tí gbogbo network tí ò ju 20,000 lọ, wọ́n gbà fún ni. Inú ilé tó ń gbé, wọ́n gbà fún ni. School táwọn ọmọ ẹ̀ lọ, wọ́n gbà fún ni. Àtọrọjẹ ni. Àtọrọjẹ ni, bùkátà ló jẹ́. Bùkátà ló jẹ́. Ẹni tó máa yìí bá mi gún pa gbẹ̀yìn. Wèrè tó wà, tó wèrè olórí burúkú tó lọ tẹ́rí lọ́dọ̀ ẹ̀ lánàá yẹn, wọ́n yìí máa gún yẹn pa bẹ̀pẹ̀ yín. Ẹ máa wo tí ẹ jẹ́ ká máa sọ lọ. He has never been happy for a whole day. He was called a junkie. Wunmi? Mumbo. He was called a junkie, a mad person, mental issue. So the public would have another view about him. He's dead, at least you all won. Take your trophy. Now, this is where I have another issue with this dirty, dirty hawk. Ṣé màá tó máa ń pè ní hawk? Àwọn aṣẹ́wó. Àwọn aṣẹ́wó Rita Lori. Àwọn olóbò town council. Olóbò souvenir. Olóbò buy one get one free. Àwọn ló máa ń pè ní hawk. Hawker. So wọ́n máa ṣe ń jẹ, wọ́n máa ṣe kékeré, wọ́n máa pè ní hawk. Now, she said they called him a junkie. Yeah? She said they called him, they said he had a mental issue. Karimo told us this. We never knew about this. Karimo told us he had a mental issue. Am I communicating? Yes. Now she said, he's dead at least. You all won. Wunmi, can you come and tell us who are the people that won? Even if you don't want to tell us the father of Liam now, you said you all won. Ṣé rí pé ibi tí mo ti ní problem pẹ̀lú àwọn Nigerian police ni? Because by this time of the day, Wunmi is the number one suspect. She said, you all won. Who are the all? So definitely she knew what killed Mohbad. Definitely she knew the people that killed Mohbad, but she just decided to keep mute. Do you know why she's keeping mute? Because many people that is involved with her that killed Mohbad, she knows when she talk about them, they are going to bring all her secrets out. So one John will ṣe fúnra wọn ni. Let me continue. You all made me a widow at 24 years. Ọlọ́run ìdájọ́ rẹ̀ dà. Ìdájọ́ yẹn á dà fún ìyá ẹ̀. Á dà fún ìyá láyà ẹ̀, Rábì. Á dà fún bàbá ẹ̀. Á dà fún gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, Wùnmí. Àyàfi tó bá mọ̀ nípa ikú tó pa Mohbad. Nothing makes him happy no more. Even after seeing his baby. Which baby? Stop it and spare me your fuckery. Even after seeing Kábíyèsí's baby. Ẹ̀kẹ́ bí ìgbà tó fi red roll sí. Òrẹ́kẹ̀. Ẹ̀kẹ́ òun àtẹ̀kẹ́ ọmọ ẹ̀ ó jọra. Ẹ̀kẹ́ òun àtẹ̀kẹ́ ọmọ ẹ̀ jọra. Òrẹ́kẹ̀. Only by their look you shall know them. Ibi ẹ̀kẹ́, ibi ẹ̀kẹ́, ibi ojú lẹ ti máa mọ̀. Ibi ẹ̀kẹ́ àti ibi ojú lẹ ti máa mọ̀. Only even his baby. Which baby? Why are you forcing the baby on him?
Let us decide. Let the family decide and tell them this is the baby. If you want to tell us that your son is Mohbad's baby, go and do DNA. Why is DNA so difficult for you? No matter where you go, no matter where you go, Mohbad's death will haunt you forever. You can never escape it. I swear with my living God, you can never escape it. She said, even after seeing his baby, he became more worried. Ah, oh. Ngbeke. Abẹ́gbọ̀n. He became worried. Bá àti ẹ̀rọ ọmọ rí, ṣáà ọmọ lẹ́yìn adìyẹ ni. Spare me your fuckery. Àwa lọ filter fọmọ yẹn. Bó ṣe ń filter lọmọ yẹn ń jọ kábíyèsí. Bó ṣe ń filter ló ń jọba lọ́la sí. Bó ṣe ń filter ẹwẹ̀kẹ́ ẹwẹ̀kẹ́ ọba. Ó dàbí ìgbà tó pò kọ ọ̀bànújẹ́ sẹ́kẹ́ yẹn. Ó dàbí ìgbà tó fi egg roll tó máa fẹ̀yìn sí tó máa dín fọfọfọfọfọ. Ó dàbí bọ́ọ̀sì Ghana. Baby yẹn ṣá ló put to our face. Baby yẹn ó ti rẹ bá àrọ́ ọmọ rí, ṣáà ọmọ lẹ́yìn adìyẹ ni. Ṣáà ọmọ lẹ́yìn adìyẹ ni. Even we seen his baby. We seen his baby. Ìwọ nìkan ló máa kọ́kọ́ bímọ. Gbọ́mọ lọ sáàfin. Gbé ọmọ lọ sáàfin. A kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Gbé ọmọ lọ sáàfin. Gbé ọmọ lọ síbi tó ti gbé wá. Ọmọ ibi tó ti gbé oyún. Ọdẹ́yìn monarch lẹ gbà wọlé. Blue car lọ fi gbé yín. Threesome lọ bá ṣe ń jọ́nà. Ṣùgbọ́n ní òbó tiẹ̀ ló da gbogbo ẹ̀ sí. Kò lè fàyọ, ó dá sí ni. Ṣùgbọ́n àwọn méjì tó kù tó ń mu nípù, tó ń mu ẹ̀pọ̀n, ọ̀rí bí dá sí fún wọn. Ìwọ ló dá sí. Threesome lẹ ṣe ń jọ́nà. Ẹ jẹ́ ká tún lọ síbi tó tuntun sọ mi. Ṣé ń gbọ́? Ó tún ti gbé mi wá. Mi láìkì kí n máa ṣó ọmọ. Ẹ wo nǹkan tó kọ. The nigger died few minutes after I posted his son 5 months birthday. Aráyé, ẹ gbà mí. Why tó jọ pọ̀ mọ́? Ẹ wo bọ́mọ yìí. Ah, fine boy, fine boy. Ah, ọba pò lẹ́yìn. Tẹ bá ń wo bẹ́ẹ̀ máa wò bọ́ bá pò ọba ṣá ó pọ̀ ọmọ yìí lẹ́yìn. Adéwálé ọba lọ́la. Ah, ikú mà níkà o. Ọba bá wàjà, Wùnmí bá wá bàbá ọmọ kiri. Ẹ wo bọ́mọ yìí ṣe fine. Tẹ̀kẹ́tẹ̀kẹ́ tí ẹ wo lips yẹn, very round, systematic lips. Ẹ wo bíbà, ẹ lọ wo bíbà yìí ọba. Ìgbà tán bí ọba, wọn ò bọ́ bá fa bíbà yìí sókè. Ẹ wo tì ní Liam náà, Wùnmí gbàgbé fà sókè. Ìtorí ìyá Mohbad ìyẹn ti kú, ó ti kú sọ́nà bí èéfín. Ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún ìyá Mohbad. Asana, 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 asana. Ọlọ́run á fọ̀run kẹ́ ìyá Mohbad, àmín. Ọlọ́run á bá wa pa mọ́ àtòun àtọmọ ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀, Ọlọ́run á bá wa dáríjì wọn, àmín. Ọlọ́run á fọ̀run kẹ́ ìyá Mohbad. Gbogbo nǹkan tó fi sílẹ̀ láyé, bó ti jẹ́ pé kò ní nǹkan kan náà, asán ló fi sílẹ̀, ìkà ló fi sílẹ̀, irọ́ ló fi sílẹ̀, Ọlọ́run á bá wa kẹ́, àtẹ̀sọ́run á bá wa tẹ̀sọ́run rere, àmín. Ẹ jẹ́ ká máa lọ. Ó ní this nigger died few minutes after I posted his son 5 months birthday. Aráyé, ẹ gbà mí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ búra mi kẹ́ tó bú mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ later. Bro mi, bro ya níwẹ̀ ni, èmi ni mo fa bro yìí, so ẹ má worry. Ṣé wá rí eyín mi? Wọ́n ti yọ eyín mi lọ. Wọ́n ti fún mi replacement. So tẹ́ bá máa screen grab mi, mo ti búra mi. Mo ti búra mi náà. Ẹ jẹ́ àmà sọ lọ. Aṣọ kan iná ni. Aṣẹ́wó, aṣẹ́wó ńlá aṣọ púpọ̀. Aṣẹ́wó ríta lọ́rí òkè ńlá aṣọ púpọ̀. Ṣé rí? Aṣọ kan iná ni. Another, that was the fifth update níjọ́ tí Mohbad kú. This nigga struggled to death. Too many play, too many pains, threatening. He has always, okay, àti kàyẹn tẹ́lẹ̀. Okay. Ah! Ẹ wá Adéwálé. Adéwálé. Ah! Ọba pọ̀ ni. Ah! Ọba pọ̀ ni. Ah! Ẹ wo ọmọ mi bó ṣe fine. Ọba lọ́la. Àjọ kọ́mọlùbọ́ náà ni olórí oníbínú ni. Kí ló dé tádéwálé tí wọn ẹ dàbí normal ẹ̀ ń bíbà eléyìí dàbí pọ́n palm ẹ̀ wọ́n wá stretch ẹ̀ báyìí. Adéwálé, bàbá ẹ̀ á jèrè ẹ o.
Gbogbo àwọn ààfin Lẹ́kí, wàá dórí oyè láyọ̀ àtàláfíà o. Ọlọ́run á dẹ̀ sí o. Ìwọ kọ́ ló ṣẹ̀ wá o, ìyá àti bàbá ẹ̀ ló ṣẹ̀ wá. Bàbá ẹ̀ náà ò dẹ̀ ṣẹ̀ wá, ìtorí ṣe nìyá ẹ̀ sọ fún bàbá ẹ̀ pé òun ò marry. Òótọ́ òótọ́, àdẹ̀ lè blame ọba because èmi gan ò mọ bàbá ẹ̀, mi mọ ẹni tó ń jẹ òbò ìyá ẹ̀ Mohbad ọmọ dáadáa, àwọn ò mọ̀. Ìgbà tó kú náà la mọ̀. So possible kí ọba gan náà má mọ̀. Abẹ́ gbọ́ mi, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ó ní the neither died. Okay, àti kà yẹn. Ọ ìwọ ọmọ ìṣá, ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní Liam doesn't deserve this. Tell him he would only grow to know his father through the internet. Oh. Wunmi, Wunmi, ó ṣáà máa ń tọ́ra ẹ̀. Ó ní Liam ò ní mọ daddy ẹ̀, Liam tó ti ń gbé lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Ìjọ tí Mohbad kú, ṣẹ́ ìríra ni ó lọ rí náà, ó wá sílé yẹn náà. Tó bá ṣọ̀ fún ẹ, gbé CCTV yẹn padà. Ọba wá sínú ilé yẹn náà, ó lè sọ fún mi pé ìpàdé ìgbà tí Mohbad kú tán náà. Kí ló lè ya Mohbad bọ́ta fún inú ilé? Kí ló lọ gba ilé mi fún? Kí ni Bella Shmurda lọ gba ilé mi fún ẹ? Bella Shmurda òwìwí, ó dàbí hole, ó dàbí ẹmọ hole mi rẹ tó ugly tó yẹ rí. Ojú ẹ dàbí ìgbà táwọn àwọn ṣá TikTok lè mú fídíò ìwálẹ̀. Ẹ mọ tí Chinese bá mú fry pan tó bá fẹ́ yìí, tó bá ṣá hú hú àchú chú chú chú, ojú ẹ dàbí ojú àwọn Chinese. Wùmí, ìwọ sọ pé Liam ò ní mọ daddy, orí íńtánẹ́ẹ̀tì ló máa ti mọ̀. Ó máa ń tanra ẹ ṣá, ó máa ń tanra ẹ. Kò mọ bàbá ẹ̀ pàwọ̀. Ta ni bàbá mi? Ta ni bàbá mi? Ta ni bàbá?